Àwa nìyàwó Ajénifújà, ọkùnrin dúdú àgùntà sọ́ọ̀lò. Òun ló fẹ́ àwa arẹwà obìnrin méjì níyàwó. Àwa gbọ́ pé ọkọ wa ń fẹ́ kan nínú yín tí ń jẹ́ Túnráyọ̀.
Èmi ni mo Túnráyọ̀.
Ṣé ó sọ pé ọmọ pé Ajénifújà ti níyàwó méjì ńlẹ̀, àwa ìyàwó méjèèjì sì rèé. Dúró ná, èwo ní àbùrọ̀ tẹ́rísẹ́rù tí ó pọ̀ lórí?
Ẹ̀yin lẹ máa digun torí yín máa pa àkàlàmàgbò gan á jọ ìyẹn fún ilé ayé yín tẹ́ máa máa jẹbọ káàkiri. Èmi ti mọ̀ pé irú ọjọ́ èní á wáyé, ẹ̀yin àjẹ́ méjèèjì burúkú aláìlójútì, àwọn ẹyẹ kéékèèké.
Ṣé àwa là jẹ́?
Ẹ ṣé ìgbà tí mo ní pàjẹ́ṣẹ́ ẹ̀ jẹ́ ni. Ẹ wo, ẹ má rò kó bóyá ẹ̀yin méjèèjì nìkan là jẹ́ láàrin mi àti yín. Ẹlẹ́yẹ ni mí, èmi ò ró gbàṣọ o. 100 aṣọ ni mo ró, ìkankanú ẹ̀ ò balẹ̀. Ọ̀pá mẹ́wàá mẹ́wàá dẹ̀ ni mo ró. Ẹ̀ ń ṣí èrè ẹ̀yin méjèèjì.
Níwọ̀ yìí náà.
Bẹ́ẹ̀ ni èmi. Ṣé ẹ ti rí ẹ̀yin ìyá burúkú yìí? Inú yín ń bí mi, ẹ̀ ń rí mi lára. Ẹ dàbí ṣùkú àgbàdo ọlọ́mọ ṣíkàtà. Àdẹ̀mọ́ sítórì yín o. Àgàgà ẹ̀yin. Ebe ìdarí ilé ọkọ mẹ́jọ kó tó di pé ẹ rájẹ́ ní fújà. Àtẹ̀yìn náà, ìṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ilé ayé yín, ọ̀dọ̀ Fẹ́rò lẹ láǹdì sí. Ẹ wá rò pé Ajénifújà mú sí ilé ayé yín. Ó dà pé ẹ fẹ́ ṣe orí burúkú. Ẹ má tọ́ mi o. Ọ̀dọ̀ olórí tẹ fẹ́ kó ọ̀rọ̀ lọ, èmi náà lè máa bá ń bẹ̀.
Ẹ̀yin ọmọ burúkú méjèèjì, ẹ gbélé gbọ́.
Àgbélé gbọ́. Ẹ̀yin gan-an ìtàlẹ̀ tí máa gbọ́. Ẹ̀já kwantẹ́mù wà ní. Ọ̀gbẹ̀rì ṣígbà wo ṣígbà wo ìgbó dúdú.
Kò kí ràn mọ́ nínú o, ọkọ̀ arúgbó